Ó ga, mo tún ti dé o, èmi pàdé yín tún ti dé. Tóyìn Tòmátò yín kan ṣoṣo. Èmi Tóyìn Tòmátò, Tóyìn Pẹpẹrẹ́ǹpì, ọmọ wọn lókè àgbòbí jíńjẹ̀ igbó, ọmọ orí mọlúsìn, ọmọ tàǹgìrà máa sọ. Mo júbà o, mo ṣe bá ọ, ẹ̀yin tèmi, ẹ̀yin Christian, ẹ̀yin Muslim, àwa oní ìṣẹ̀ṣe, mo ṣe bá gbogbo wa o. Lágbára Ọlọ́run, èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá, mi ní wá yín tì lágbára Ọlọ́run ọba. A fẹ́ sọ̀rọ̀ lórí ọmú, ọyàn, ọmú. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n like ọmú débi pé wọ́n máa fọwọ́ kó báyìí ni. Lẹ́yìn pé tó bá mú nipples yẹn báyìí, wọ́n máa gbé sẹ́nu ni. Especially àwọn obìnrin tí nipples wọn bá kún tó full dáadáa tó tóbi. Tọkùnrin bá gbé sẹ́nu báyìí, ah, ẹlòmíì wà nínú àwọn ọkọ wa. Time tí ìyàwó wọn bá ń breastfeed báyìí, àwọn àtọmọ ló máa pín ọyàn mu. Torí ẹ̀ la ṣe wò pé ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọyàn. Ẹ̀yin obìnrin wa, ẹ má mú ọ̀rọ̀ ọyàn ṣeré, ẹ má fi ṣeré. Wọ́n máa ń sọ fún yín bí ẹ ṣe ń take care ara yín, irun yín, tẹ́ ń take care skin yín, ẹ máa take care òbò yín àtọyàn yín. Ẹ máa take care jọ. Tí obìnrin míì bá jókòó báyìí àbí tó bá dúró báyìí, á kàn dúró bákan bákan. Ẹ mọ̀ pé bá bá ṣe wà, bá bá ṣe posture wa, ó máa ń determine bára wa ṣe máa rí. Obìnrin míì á dúró, á mú gbogbo ẹsẹ̀ á tẹ̀ sẹ́yìn. Wọ́n máa ń sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa package ara wa. Ọ̀rọ̀ yìí náà ó kan ọyàn wa. Tẹ bá jókòó, ẹ make sure pé ẹ jókòó, ẹ jókòó dáadáa. Kò yé yín, ẹ má kàn máa wọ́, kẹ máa ṣe, ó máa affect o. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ expect ló máa affect àwọn nǹkan yìí. Ọyàn wa, ọyàn dà, ọyàn máa ń dùn láyà obìnrin. Ó máa ń da kóbìnrin lọ́yàn. Àwa tọ́lọ́run ò dẹ̀ jogún ọyàn púpọ̀ fún náà. Ẹ jẹ́ ká máa package ọyàn wa. Tó jẹ́ pé tá bá yọ lọ́ọ̀kan báyìí, ọyàn máa ń add mọ́ beauty obìnrin. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tọ́mọ bá ti mú yàn, kò sí ni. Ẹ wọ ọyàn, ọyàn lè sọ beauty ẹ̀ nù tọ́mọ bá ti mú. Ẹ wọ ọyàn lè sọ beauty ẹ̀ nù tọ́mọ bá ti mú. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún yín. Ẹ jọ̀ọ́, olive oil, or ẹ ti mọ àwọn bí anointing oil yẹn, ẹ jẹ́ ká máa fi massage ọyàn wa. Or carrot oil. Tí a bá ti jí láàárọ̀, ẹ fi sórí ọyàn yín, ẹ máa fi pa, ẹ máa fi massage ẹ, ẹ máa tẹ̀, kò yé yín. Ẹ gbé abíyá sókè báyìí, ẹ tẹ̀, ẹ tẹ gbogbo ẹ̀, kò yé yín. Ẹ máa detect àwọn nǹkan kan bá wà níbẹ̀. But tí ò bá sí anything bẹ́ẹ̀, ẹ mọ̀, ẹ ń fún yín náà ní massage nìyẹn. Ẹ tẹ̀ orí nipples yẹn, fọwọ́ fún, ẹ ṣe, ẹ massage ẹ. Olive oil ni mo pe o, or carrot oil o. Kò ṣe kẹ́ kàn lọ mú òróró, kẹ́ má lọ mú òróró tẹ fi ń dáná, kẹ́ máa ní ẹ Tóyìn Tòmátò sọ pé kẹ́ máa fi oil, kẹ́ máa fi pọ́n ọyàn yín. Ẹ jẹ́ ká máa fún ọyàn wa ní massaging. Ẹ fún, ẹ kò yé yín, ẹ press, ẹ ṣe. And táwọn daddy wa náà bá dẹ̀ ń dó wa lọ́wọ́, ẹ jẹ́ kó máa tẹ ọyàn yẹn, má fọyàn ṣahun sí wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má fọyàn ṣahun sí wọn, ẹ jẹ́ kó máa tẹ̀, ẹ jẹ́ kó mú, ẹ jẹ́ kó gbé sẹ́nu, kó tẹ gbogbo ẹ̀. Ẹ máa take care ọyàn wa. Nǹkan tá tún lè lò, tá lè fi take care ọyàn wa, ṣe bẹ́ẹ̀ mọ cucumber, cucumber àti aloe vera, ẹ wá blend ẹ̀ papọ̀. Ẹ lo blender. Ẹ má yẹ ká ata wà nínú blender yẹn jọ o. Tẹ bá ti wá blend ẹ̀ papọ̀, kẹ́ wá gbé sínú fridge fún bí 30 minutes. So tẹ bá ti wá lọ gbé jáde after 30 minutes, ẹ wá ẹ lẹ̀ mórí ọyàn yín, kò yé yín, ẹ lẹ̀ mọ́. Ẹ jẹ́ kó wà níbẹ̀ fún bí another 30 minutes. Tó bá ti wà níbẹ̀, ẹ ra fi sí, ẹ lẹ̀ mọ́. Ẹ jẹ́ kó wà níbẹ̀, jókòó. So àwọn kíní yẹn á wọnú ọyàn yẹn lọ. After bí 30 minutes, ẹ lọ sí toilet, ẹ lọ sí bathroom, ẹ fomi, ẹ fi ṣàn, ẹ fi ṣan ọyàn yín. Tẹ bá ti ṣàn tán, ẹ mú, ẹ tún tẹ̀, ẹ tẹ̀, ṣẹ́ mọ̀, ẹ tẹ gbogbo ẹ̀, gbogbo nipples yẹn ẹ kó, ẹ tẹ̀. Because nǹkan tí mo ṣe sọ pé ká máa tẹ̀ ni pé àwọn obìnrin kan wà tẹ́ pé àwọn ọkọ wọn ò sí l'around, ọrọ̀ ajé. So ẹ̀yin tọ́kọ yín ò sí l'around, tí ẹ rí ọkùnrin tó lè bá yín tẹ ọyàn, ẹ má lọ, ẹ má ní Tóyìn sọ pé kó tẹ ọyàn kẹ́ lọ máa ṣèṣe kú ṣe, ẹ jọ̀ọ́, ẹ lè ṣe fúnra ara yín o. So ẹ máa massage ẹ, tẹ bá ti fi omi yẹn, tẹ bá ti fi omi yẹn, tẹ ti fi ṣàn tán, ẹ massage ẹ, ẹ tẹ̀. And nǹkan míì tó tún lè help ọyàn wa ni pé ká máa jẹ fruit. Mo máa ń sọ fún wa, ẹ jẹ́ ká máa jẹ fruit dáadáa. Fruit náà máa help. Ká dẹ̀ máa sè ẹ̀fọ́, ká máa sè ẹ̀fọ́ ó kéré jù ní ẹ̀ẹ̀mejì nínú one week. Ẹ jẹ́ ká máa sè ẹ̀fọ́, ká dẹ̀ máa jẹ fruit, ká dẹ̀ máa mu omi, ká máa mu omi dáadáa. Bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, jẹ́ ká máa mu omi gan. But ẹ mọ̀ pé tá bá mu omi lálẹ́, a lè máa fẹ́ lọ tọ̀ lẹ́ẹ̀mẹwàá, ẹ mọ̀, ó lè máa disturb oorun wa lálẹ́. But ọ̀sán mọ́rọ̀lẹ́, ẹ mu omi. At least tá bá mu pure water, six six pieces of pure water in a day, kò tí ì pọ̀ jù. Ó dáa fún ọyàn wa, ó dẹ̀ dáa fún health wa. And nǹkan mìíràn tá tún lè ṣe ni pé a lè ṣe exercise ọyàn. Exercise ọyàn yẹn ni pé à lie down, ọyàn wa wà lórí bed, kò yé yín. À lie down, à gbé ọyàn wa, á dojú kọ orí bed. Ẹ wá mú ọwọ́ yín méjèèjì, ẹ wá ṣe báyìí. Ṣó ti yé yín? Ẹ wá ṣe báyìí, ẹ wá jẹ́ kí ẹ wá já, ẹ sùn, ẹ lie down síbẹ̀. So ọyàn yẹn, ẹ rò pé bed yẹn, mattress yẹn ó ti ń bá yín massage ọyàn yẹn. Ẹ wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀ fún bí 30 minutes. Tẹ bá ti wá dìde, ẹ tún na apá yín sókè, ẹ tún rọra fọwọ́ tẹ̀, ẹ tún tẹ̀, ẹ tún tẹ gbogbo ẹ̀.
Ẹ tún ṣe, ẹ tún fún, ẹ tẹ̀. Ṣé mọ̀, tá bá ń ṣe gbogbo nǹkan báyìí, ọyàn wa máa wà ní good shape. Á wà ní good shape, á dùn wò lójú. Àwọn ọlọ́yàn kékeré, bó ṣe ní pọ́npọ́n yẹn, tẹ bá bọ́ ṣọ́lẹ̀, ọkùnrin gan wà pé wow. Àwa tọ́lọ́run dẹ̀ jogún ọyàn fún, kò sí nǹkan tá fẹ́ ṣe sí, ẹ̀bùn ni Ọlọ́run ló fún wa. Ṣé mọ̀, tẹ bá bọ́lẹ̀ bá ọkùnrin gan wà pé wow, ọyàn lélẹ̀. Àwọn ọkùnrin tó dé wá ta irọ́ lọ́pọ̀ ń pretend ni o. Wọ́n like ọyàn. Ọkùnrin like ọmú. Ọkùnrin like ọmú gidi. So torí ẹ̀ mo ṣe sọ fún yín, ẹ máa take care ọmú yín. Ẹ máa take, bẹ́ ṣe ń take care ara yín, bẹ́ ṣe ń take care irun yín. Kò sí iye tẹ́lòmíì lè fi ṣe nails. Ẹ máa take care ọyàn yín, bẹ́ ṣe ń take care ara yín, ẹ máa take care ọyàn yín. Ẹ má fọ̀rọ̀ ọyàn ṣeré rárá. Mo rò pé àwọn obìnrin ká bára wa sọ̀rọ̀ lórí bá ṣe lè take care ọmú wa, torí parts of our body náà lọ́mú wa. Torí ẹ̀ mo ṣe ní pé ká sọ̀rọ̀ lórí ọmú ní lórí program lẹ́ni. Ẹ̀yin ọkùnrin, bẹ́ ṣe ń gbọ́yàn àwọn obìnrin sẹ́nu, ẹ máa tọ́jú wọn. Mi ní rí ju yín lọ lórí program lẹ́ni. Ẹ̀yin obìnrin, ẹ máa fún àwọn ọkọ yín lọ́yàn mú wọn. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ. Ó dàbọ̀.